Kí ló gbé mi wá? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà tó gbé mi wá nù. Nǹkan kan bẹ táwọn èèyàn mọ̀ nípa Ọ̀yọ́. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, mo sì fẹ́ káwọn èèyàn lọ já mi lórí ẹ̀, kí wọ́n mẹ́sẹ̀ mẹ́ẹ̀ tuntun, kí wọ́n mú pọ̀n. Ọ̀yọ́, ìtàn bẹ lórí Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni bàbá ńlá ń bẹ lórí Ifẹ̀. Ta lọ̀ràn yẹn, ta lọ̀kàn bí tá a ṣe lọ́jọ́ òní, ó ṣe díẹ̀. Tá a wá lẹ́ni tí wọ́n ń pè lọ́rànmíyàn gangan, ibi tá a lọ lónìí nù. Ọ̀rànmíyàn, bàbá tó bí Ọ̀rànmíyàn, bàbá rẹ̀ Ògún bàbá rẹ̀ ní iṣẹ́ ogun jíjà bàbá rẹ̀ máa jà. Orúkọ bàbá rẹ̀ gẹ́gẹ́ náà ń pè ní Aké, Àáké àbí Aké, Àáké, orúkọ bàbá tó gbé Ọ̀rànmíyàn nù. Ṣùgbọ́n jagunjagun ní lábẹ́ Odùduwà, ọ̀kan nínú àwọn jagunjagun Ifẹ̀ ni. Bàbá rẹ̀ náà lákin, bọ́rànmíyàn ṣe lákin ni bàbá tó bí náà ṣe lákin. Àdàpè táwọn yàrá máa ń pè ìnagijẹ rẹ̀, wọ́n máa pè lóògùn. Ṣe mọ̀ pé jọra wọn? Tá a bá pè yàn láàké, tá a bá wá pè ní Ògún, ṣe pé jọra wọn? Torí iṣẹ́ Ògún náà làáké ṣe. Jagunjagun ní tààrà, tí sì máa lo ogun tí máa ṣe. Tí sì máa kẹ́rúkẹ́rù. Bàbá tó gbọ́rọ̀ níyàn ó lákin gan. Ṣe rí èyí tí mo fẹ́ búrúfù yìí yóò ní 1 and 2, torí mi ò ní fẹ́ kí story yẹn gbójú kẹ́lẹ́ bàbá nù ẹ̀. Bàbá rẹ̀ yẹn ọmọ abẹ́ Odùduwà ni, ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni, jagunjagun ní í ṣe. Wọ́n sì lágbolé ní Ilé-Ifẹ̀ dọ́là. Kò tí ì yà yín lẹ́nu wípé Odùduwà àti Ọ̀rànmíyàn wọn kì í sọmọ agbolé kan náà. Ṣé ẹ̀ tí ì rírí? Ìtàn bẹ lórí Ọ̀yọ́. Ẹ gbọ́ wíwí rẹ̀ nínú ẹpísọ́dù tí mò ń bá lọ yìí. Kí ló ṣẹlẹ̀ ni pé mi ò gbọ́dọ̀ rọ́ọ̀ṣì sọ kẹ́lẹ́ bá understand ẹ̀, nítorí àwọn òpìtàn èké tí wọ́n sọ̀tàn di business center. Tá a bá láàráyè ká jókòó ká yànnàná lórí ìtàn ilẹ̀ Yorùbá, àwọn tí ò mọ nǹkan kan wọ́n máa fa ìmọ̀ kan wọn, wọ́n máa fi kóyàn lómi ọbẹ̀ jẹ. Níjọ́ kan, Aké lógun, Aké lọ sógun, ó sì ṣẹ́gun, ó sì kẹrù, ó kẹrù. Ṣùgbọ́n nínú àwọn àwà tí Aké máa ń sábà wù sódùduwà, òun ní pé tó bá lọ sógun báyẹn, tọ́wọ́ wọn bá bá obìnrin, tóbìnrin bá jẹ́ obìnrin tó rẹwà dáadáa, kò sí bàbá wa tí ò fẹ́ràn obìnrin, pàápàá àwọn jagunjagun, wọ́n fẹ́ràn obìnrin gan. Kò sí nínú wọn tí ò fẹ́ràn obìnrin, kò sí nínú wọn tí ò kóbìnrin jọ.
Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ni wọ́n rí kú he látara obìnrin àfẹ́ àfẹ́lùmọ́ra wọn, tó jẹ́ akọni tí bá ti ń kóbìnrin jọ, ìgbẹ̀yìn wọn náà, obìnrin náà yóò padà rẹ́yìn wọn. Tẹ́ bá lọ gbogbo tàwọn akọni pátá, Oníkòyí nìkan ní máa ń ṣe títí ẹ̀ bí ìṣìnà, tó jẹ́ pé obìnrin kan ló dì mú, torí ìyàwó rẹ̀ máa ń dúró tì gbágbágbá báyìí, kì í fi í lẹ̀. But bó ṣe bí ìyàwó rẹ̀ ṣe dúró gbágbágbá tì í tó, Oníkòyí á máa gbéṣẹ́ mọ́ ìyàwó rẹ̀ lára, torí òun wọ́n ti ẹ̀ka lẹ̀ kí pé ọmọ ogun lọ́sàn-án, ọmọ olè lóru. Orí ẹ̀ dẹ́mọ̀ pé olè òru yẹn, olè obìnrin ni máa jíyàwó ìyàwó fẹ́. Kì í sọ̀rọ̀ Oníkòyí la fẹ́ sọ, mò ń sọ attribute àwọn jagunjagun ni. Nígbà tí ọ̀ràn tí Akéwà lógun, ọwọ́ rẹ̀ tí ọmọbìnrin kan wá rí pé ọmọbìnrin fáì, ó sì dá ọ̀gá rẹ̀ mọ̀ pé á tọwọ́ Odùduwà bá tẹ ọmọbìnrin yìí, yóò gbà mọ́ mi lọ́wọ́, kò ní jẹ́ nfẹ́ ní máa ń ra ní nǹkan. Àwọn tó bá gbọ́ Yorùbá dáadáa yẹn, ẹ mọ̀ pé ènìyàn ń là mọ́lẹ̀ dáadáa, ń bá ṣeré yòókòyòkó láì mọ̀ pé ọmọbìnrin yẹn ti fẹ́ra kù nígbà tí ń bá a ṣe nǹkan. Pàtó délé, tọ́gà rẹ̀ rí òun, lọ̀gá rẹ̀ kọ́kọ́ náwó sí ọ̀gá ètí ẹ̀ tí ìbèrè pé bóun lógún tí bóun lógún ti dòtó, òun ló kọ́kọ́ náwó gan pọ́n pé á àké mọ́mọ́bìnrin bọ́ sọ́dẹ̀. Bàbá náà tó sàbálẹ̀ ọmọbìnrin yẹn tí Aké ò jẹ́wọ́ fún pé òun ti sàbálẹ̀, toró mọ̀gá rẹ̀ pé ètò dájú làwọn ọmọbìnrin yẹn ní ó mú. Ṣé ti rí kéèsì bí ọ̀rọ̀ mìíràn ṣe wálé ayé? Obìnrin yẹn bímọ later on, ẹ mọ̀ pé Odùduwà alágbára ni, ó discover pé obìnrin yẹn aláboyún ni, pé á Aké táwọn fọmọbìnrin lóyún, kò fẹ́ jẹ́wọ́. Nígbà tó Odùduwà halẹ̀ mọ́, ó jẹ́wọ́ yìí, ó ní èmi mọ̀ pé yóò lóyún, èmi náà ti bá a ṣeré kí n tó mọ àwọn àgbẹ̀ ọba ti sọ fún mi. Ibi Odùduwà rí pé ọ̀kánjúà ni, ó fẹ́ràn ọmọ yẹn, sọ̀lọ́ wá kúkú yọ̀ǹda ọmọ yẹn fún bọ̀ǹgbà tí ó bímọ, ó bí ọmọ yẹn lálábala abara méjì. Kì í ṣe pé bóyá ó hàn gan báwọn yẹn ṣe wọ́n rí ìwọ́n ó ní dúdú báyìí, ó wà ní funfun báyìí, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé àwọ̀ méjì ló wà lára rẹ̀. Àwọn irú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n jọ irú ìran yẹn ṣì ń bẹ nínú ilẹ̀ Yorùbá lónìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó wo fídíò yìí mọ̀ nínú ara wọn pé àwọn ní àwọ̀ méjì lára. Òdodo ọ̀rọ̀ mo sọ lọ́rọ̀ tí mo sọ lónìí. Sórí èèyàn bẹ́ẹ̀ lọ̀rọ̀ èèyàn, kì í ṣe pé bóyá ibìkan wá funfun, ibìkan wá dúdú, báwọn èèyàn máa sọ rẹpẹtẹ, ń kò lọ bẹ́ẹ̀. Nígbà tí Sàmí tí wọ́n rí Odùduwà rí pé ọmọdé yìí ọmọ alágbára ni, ó wá gba Ọ̀rànyàn tọ́ sọ́dọ̀, ó gbà tọ́ pé ọmọ ẹgbẹ́ sọ́dọ̀ méje máa tọ́jú ẹ̀. Àwọn bàbá yẹn máa rí nǹkan, òun rí nírí pé jagunjagun náà lọ́mọ yẹn kúkú yà wọ́n ti rí inú ìràwọ̀ ẹ̀. Nígbà tí Ọ̀rànyàn dàgbà tó gbogbo, Odùduwà ló gbẹ́júmọ̀. Gbogbo ibi tí bá lọ, Odùduwà ni máa dárúkọ pé ní bàbá òun. Gbogbo àwọn èèyàn gan, ọmọ Odùduwà ní ń bọ̀, ọmọ rẹ ní ń bọ̀, ọmọ rẹ ní ń bọ̀ làwọn èèyàn máa pè é, nítorí pé ẹni jàgídíjàgan ni, èèyàn gíga ni, fẹ̀fẹ̀ tó fẹ̀ gbáyà tí ìrọ̀ rẹ̀ ò lè dààmú. Ọmọ náà àfẹsẹ̀ ni sọ kò sí bí òsèré sọlá. Òun ni mo fi máa ń pa wọ́n níta gbogbo ìgbà pé sọ́rọ̀ ẹ̀yìn àjọba lè fẹ́ tòótọ́, torí tẹ́ ẹ bá gbọ́ ìtàn Ọ̀rànyàn dáadáa, ẹ lọ wádìí ẹ̀ dáadáa, Ọ̀rànyàn ò dádé nílé Ifẹ̀. Nǹkan ṣẹlẹ̀ ń fẹ́ o, tẹ̀ ń wò ó.
Ṣùgbọ́n ìlú tí mo fẹ́ràn, tó jẹ́ fẹ́ràn Ifẹ̀ ni pé gbogbo àṣírí ilẹ̀ Yorùbá pátá ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n wà adágbèdè ọbẹ̀ kì í ní nǹkan àgbà. Ilé Ifẹ̀ náà ń bá wí ẹ̀ ní gbọ́ kí fi sọ ha wọ́n ó gbé mi ní, nítorí pé wọn ò ní fẹ́ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà, wọn ò sì ní fẹ́ kó bàjẹ́. Ifẹ̀ wá sinmi lé lórí, wọ́n ń wọ́ọ̀tì Ọ̀rànyàn bí ṣe ń dàgbà. Tógun bá ṣẹlẹ̀ ní àbí kan, yóò tẹ̀lé jagunjagun lọ. Gbà tó náà dàgbà tó lè máa dá ogun handle, wọ́n bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́. Wọ́n rán àwọn kan tó pàtàpàtà ń gbé tí mo rí, mo kàn rẹ́rìn ni. Wọ́n ní ìgbà ọ̀rọ̀ Odùduwà ó yàtọ̀ sí ìgbà Ọ̀rànyàn. Irọ́ funfun ni, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àsìkò bàkan náà ni, ṣùgbọ́n Odùduwà ti wà nípò ọba, ẹ̀mọ̀ òun ò lè jagun mọ́. Òun ni mo sọ nínú fídíò tí mo ṣe last pé kò sí ọba Ifẹ̀ tí í jagun, torí iṣẹ́ tí ń bẹ lọ́rùn ọba Ifẹ̀ ó ju kó lójú ogun lọ. Wọ́n níjọ́ kan péré wọ́n ìfi rúbọ ń fẹ̀, kò sí sẹ́ni tó mọjọ́ náà nínú gbogbo ọdún, nínú ọdún kan, ọjọ́ kan péré wọ́n ìfi rúbọ tí wọ́n sinmi. Ta ló mọjọ́ náà? Kò sẹ́ni tó mọ̀. So ìdí nìyẹn tó bá fẹ́ fún gbọ́dọ̀ lógún. Ọ̀rànyàn wá gba iṣẹ́ Benin, ṣùgbọ́n tó ló ń dàgbà sínú ààfin Ifẹ̀, nínú ọkàn rẹ̀ oyè Ifẹ̀ ló wù ú jẹ, torí kò mọ ṣọ́ọ̀ṣì títí ẹ̀ dájúdájú, kò mọ ṣọ́ọ̀ṣì ẹ̀ pé alágbádá ló gbú mi, Odùduwà ní claim. Ìgbà tó lọ jagun ní Benin, tó lọ gba àpèrè Benin, ó jọba Benin, ṣùgbọ́n gbogbo àwọn ọbẹ̀ yẹn kò tẹ́ lọ́rùn nítorí agbára Ifẹ̀. Wọ́n bẹ́ẹ̀ yìí tẹ̀sán sọ pé Ifẹ̀ lágbára, Ọ̀yọ́ lọ́ba, Ọ̀yọ́ ní kíní kan, ẹgbẹ́ ni wọ́n wá kẹwàá gbọ́tàn tó mọ́rọ̀ yẹn tí ò fi válù àpèrè Ọ̀yọ́, tó fi válù àpèrè Ifẹ̀ ju ti Ọ̀yọ́ lọ. Ó yẹ kẹ́ mọ̀ pé bàbá ni fi ó máa jẹ́ táyé ó fi parẹ́. Ọ̀rọ̀ yẹn dá kelúkelú nígbà tó bá àwọn ọ̀tá jà ní Benin, tó fẹ́ yan wọn jalè, tó gba ààfin padà, ó control ààfin yẹn. Years tó fi control ààfin nìkan nínú ìrí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwádìí tí mo ṣe. How many years ni Ọ̀rànyàn fi control ààfin tó fi bí Ewéka, tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tó Ọ̀rànyàn kú, Ewéka ló take over? Àárín yẹn ni ìwádìí ń lọ lórí ẹ̀ tó le. Sẹ́lòmíì ò take over lẹ́yìn Ọ̀rànyàn kó tó kan Ewéka? Sọ̀rànyàn ló fa Ewéka kalẹ̀ pé Ewéka ọmọ mi ò ní ọmọ ìjọba lọ? Question méjì, torí tá a bá ń gbọ́ ìtàn, táwọn yẹn máa ń gbàtàn, àwọn ìbéèrè kan bẹ tí káwọn yẹn máa béèrè. Torí ẹ̀ ni mi fi ní ránṣẹ́ lórí ìtàn tí mò ń pa yìí. Wọ́n wá gbé Ọ̀rànyàn, ọkàn rẹ̀ wà lẹ́fẹ̀ẹ́. Nígbà tó gbéra, tó parí assignment ibẹ̀ yẹn, ó move wá lẹ́fẹ̀ẹ́. Ó ní bí fẹ́ ṣe máa pè ẹni níbi tí agbára dé lára Ọ̀rànyàn, ó ní bí fẹ́ ṣe máa pè é tá a bá fẹ́ pè wálé. Ó ní odù tí wọ́n kì, ó ní ètùtù tí wọ́n ṣe tí ó dá Ọ̀rànyàn padà lójú ogun. Kì í ṣe pé Ọ̀rànyàn máa dédé kú omi kan láì ṣe pé ó gba àṣẹ Ifẹ̀. Bó wá ní tọ̀yọ́ ti jẹ́ tọ̀yọ́ tó pé ẹsẹ̀ ló fi dá Ọ̀yọ́ lẹ̀, Nàìjíríà ló wà máa control Ifẹ̀. Ẹ̀yin òkúta, ẹ lọ sọ́ra yín níbi ìtarọ́ ìtàn táwọn òyìnbó kọ fún yín tó fi ba ayé ilẹ̀ Yorùbá jẹ́, tó sọ wá di jákujàku lónìí, táwọn olóṣèlú náà wá ń tẹ́ bí bèbí. Ẹ lọ sọ́ra yín o. Ọ̀rànyàn fífẹ́ lẹ̀, ó fi Benin lẹ̀, ó padà wá sí Ilé Ifẹ̀. Gbà tó dé Ilé Ifẹ̀, assignment kù fún wọ́n. Gbúrò pé àwọn Núpé wọ́n ń fi ọjà jẹ wọ́n ní etí odò Ọya.
Gbogbo bẹ́yẹn ilẹ̀ Ifẹ̀ ni. Mo fẹ́ fi eléyẹn fa ààrẹ Laji Abbas létí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé Ọ̀yọ́ ló ní ìlú kan, Ifẹ̀ ló ní ìlú kejì. Níbo wọ́n ti pẹ́ bẹ́ẹ̀? Ìwé òun wọ́n fi pín tọ́lọ́yọ̀ ló ní ìlú kan, Ifẹ̀ ló wá níbí, kìnìún kan láwọn á pín sí méjì. Ẹ̀wá adálẹ̀ ẹ̀sọ́lẹ̀ Yorùbá di ewé ewé mẹ́mẹ́, ewé ẹ̀kọ́ tẹ̀ ń pín, ẹ̀ ń pín kò yí fọ̀yọ́, ẹ̀ wá ń pín Ìkirè, ẹ̀ ń pín fún Ifẹ̀. Bí sáwọn ará Ìkirè bá gbọ́ pé ẹ pín àwọn pínpín láti ẹ̀kọ́ àti mẹ́mẹ́, ẹ̀kọ́ àtàkàrà. Abba Laji Abbas, tẹ́ ẹ bá pàtàn, ìtàn kì í dùn, ìmọ̀ kòrò ni. Ibi tó bá ti yẹ kẹ́ bá Ọ̀yọ́ wí, ẹ bá àwọn ará Ọ̀yọ́ wí, kẹ́sọ̀ gbogbo ọ̀rọ̀ fún wọn. Kí ni ìṣubú Ọ̀yọ́ gangan? Ibo ni wọ́n ti ṣubú tó sọ̀rọ̀ wọn dá tí wọ́n dà yín? Ọ̀rọ̀ yẹn gbéra, ó de tí Ọya lọ́hùn. Ètò gbé ọ̀rọ̀ yẹn dé tí Ọya nìyẹn. Ìgbà tó ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ dé tí Ọya tí wàhálà pọ̀ níbẹ̀, ó darapọ̀ mọ́ àwọn ará Tápà. Àwọn Tápà yìí, wọ́n lóògùn bí Yorùbá, ṣùgbọ́n wọ́n ní àlùpàídà lọ́wọ́ tí ń jẹ́. Mo tún tún sọ lónìí, ẹni bá mọ nípa òògùn yóò mọ ìtumọ̀ nǹkan tí mo sọ. Tápà olóògùn, ṣùgbọ́n àlùpàídà ń bẹ lọ́wọ́ wọn tí ń jẹ́. Ká ṣe dàdàmbèrí, ọwọ́ wọn ló wà. Àwọn wọn ní idán, ọ̀dọ̀ wọn ní idán gbàdọ́dọ̀ Yorùbá. Yorùbá kì í pidán, a kì í sògbìnà òpìdán látijọ́ pé ẹnìkan ṣe abracadabra, ká sọ kí ní ìgbẹ́ yẹlé, àbí ká má kásìfù ká kàn síbẹ̀ fúrò kó di kíní kan. Yorùbá kì í bá wọn ṣe wẹ̀. Ọba lóògùn, ọ lóògùn tààrà, báwo bá sì ní lóògùn ọ̀nà ẹni bó ṣe rí nílẹ̀ Yorùbá nù. Àwọn kíní wa pọ̀ gan-an àgbà tó rán yẹn débẹ̀, wọ́n fi abracadabra wọ́n fi jẹ́. Ṣùgbọ́n ṣáájú kí wọ́n tó gbé iṣẹ́ Ọ̀yọ́ lé Ọ̀rànyàn lọ́wọ́, wọ́n gbé fún ní Ifẹ̀ ló gbé iṣẹ́ Ọ̀yọ́ lé Ọ̀rànyàn lọ́wọ́ o. Wọn ò dífá kankan, ẹnìkan ni wọ́n wá dífá, Ifá wá ní kó máa rìn lọ, ọwọ́ akẹ́rù lórí wọn ń lọ, wọ́n lọ ibi tílẹ̀ ti yọ̀ bàbá pè ní Ọ̀yọ́ yọ̀rọ̀ gbogbo ẹ̀. Ara bí ìtàn tó ti twist ìtàn lẹ̀ Yorùbá nìyẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìrìn àjò kan tó ń bẹ, ṣé ẹ mọ̀ iye ogun tí Ọ̀rànyàn lọ kó tó lọ fáǹdì Ọ̀yọ́, kó tó lọ jagun Ọ̀yọ́? Kò ní ìtẹ́sà àti sọ́dọ̀ dìbò mo sọ láìmọ̀ ìgbà. War camp ní Ọ̀yọ́ lọ́ fi Ọ̀yọ́ ṣe, lọ́ fi Kàtúngà ṣe war camp. Torí ẹ̀ ní òjò value ẹ̀ lójú sápadà wá fẹ̀, because ẹ bèrè reason why tó ṣe padà wá fẹ̀ wá jagun ààfin, òun fẹ́ gba àpèrè bàbá òun lọ́wọ́ wọn. Táwọn aláfẹ́ fi wọ́n pé láíláí ìmọ̀ wo sọ ọjọ́ mọ́ ọba ni sọ ọjọ́. Ẹ lọ bèrè ìtàn tí mo sọ yìí nífẹ̀ẹ́. Ìjà ọlọ́mọ ọba ni wọ́n jà ní Ifẹ̀ lọ́rọ̀ yẹn kúlé lórí ìjà ọlọ́mọ ọba, pé ọba yóò tọ́ sí ọ, ìjà tán jánu. Ẹ lọ lẹ́fẹ̀ẹ́ kẹ́ lọ bèrè níbi ọ̀rọ̀ yẹn jọba kò jọba ó. Nígbà tí yẹn dá wa lálẹ́ láàrin ní láàfin, wọn láti ti ààfin pa, wọn vacate ààfin, kò sẹ́ni bọ́dì ńbẹ̀ for certain period, kò séèyàn láàfin nítorí wàhálà tó ọ̀rọ̀ yẹn dálẹ̀. Òun fẹ́ sì lọ́nà lẹ́nu rẹ bọ́lé lórí torí ìfẹ́ dúró lọ́rùn. Ṣé ẹ rò pé tá máa sọ pé alágbára kan bẹ́ẹ̀ fẹ́, kò sálágbára míì ni? Màá sọ̀rọ̀ ibi àlẹ́ ti mọ irú ìlú tí fẹ́ jẹ́. Màá sọ ìtàn kì í dùn. Tá a bá sọ dáyé kan, yóò bí àwọn kan nú, yóò sì dùn àwọn kan nú. À á sọ bí lónìí. Ọ̀rànyàn wá gbéra, wọ́n bẹ Ọ̀rànyàn níṣẹ́ kan kó tó di pé wọ́n gbéṣẹ́ Ọ̀yọ́ lé lọ́wọ́. Mo kàn fẹ́ chip in ìtàn yẹn ni, torí àwọn èèyàn sábà sọ̀rọ̀ lọ́bẹ̀. Ìlú kan bẹ lóòdó tó ń pè ní Ìdànrè. Ìlú Ìdànrè yìí, ìlú Ifẹ̀ ni. N tó sọ̀rọ̀ mọ́ Ìdànrè, mò ń bọ̀ níjọ́ kan tí ma fẹ́ gbé ìtàn Ifẹ̀ wá, ṣùgbọ́n ìtàn Ifẹ̀ lọ́ọ̀gì gan.
Ó dẹ̀ tóbi, kì í ṣe tẹ́ ilé sọ briefly bá ṣe sọ̀tàn, torí ẹ̀ ló fi hard láti rí ló dé. Gbogbo àwọn èèyàn máa sọ kátikàti tẹ́lẹ̀ táwọn èèyàn sọ kiri yìí pé Yorùbá ò ní tàn, òyìnbó ló kọ̀tàn fún wa. Ìtàn Ifẹ̀ lásán, ó lè gbà yín ní ọdún 100 ọdún tẹ̀ ní gbọ́tán, torí tí ń bẹ nífẹ̀ẹ́ kó wá tó di pé àwọn èèyàn lọ tẹ̀dó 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 tẹ̀dó. Ibẹ̀ lẹ́lòmíì ó ti gbọ́ ìrìn àjò bọ́n ṣe bí àwọn ará wọn ti kú nífẹ̀ẹ́ tí wọ́n fi lọ dá dúró. Now, ẹ wá jẹ́ kí n parí ọ̀rọ̀ yẹn. Wọ́n wá bẹ Ọ̀rànyàn wípé adé kan bẹ tí wọ́n gbàgbé sí Ìdànrè. Wọ́n wá fẹ́ kọ́ran yẹn ò lọ gba adé yẹn wá. Àwọn aráàfẹ́ wá gbé dìde, Ọ̀rànyàn dìde, Ọ̀rànyàn wá gba Ìdànrè lọ. Ó rò ó bí gbọ̀tẹ́ pé bí àwọn ìran Ẹ̀dó, bí àwọn tó ti lọ jà ló pè é. Gbà tó débẹ̀, egbò kegun ẹni wọ́n tó wà bẹ́, àwọn ẹ̀yà Ifẹ̀ ló wà ńbẹ̀. Wọ́n dúró lé Ọ̀rànyàn lọ́rùn lórí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn gbogbo tó kó lọ lẹ́mí wọ́n lọ sí, lẹ́mí wọ́n bọ́ síbẹ̀ nínú ogun yẹn. Wọn ò ráyè bírèkì Ìdànrè. Egbò kegun ibẹ̀, ẹ̀mí Ọ̀rànyàn bá ìtàn sọ pé Ọ̀rànyàn gan díẹ̀ lóko ẹ̀mí rẹ̀ bá bọ́ nídànrè níbi tí a gbá tẹ́lẹ̀ táwọn èèyàn sọ̀rọ̀ mo kàn mọ́, mo máa ń wò báyìí ní Ọ̀yọ́ lọ́ba níbo lẹ ti jọba. Gbogbo wọn táwọn sọ yìí kò sọ̀yọ́ o, Ìdànrè sì wà. Níbo wá ló ti jẹ́ lórí aládé? Ẹ sọ fún mi, bó lọ́yọ́ ti jẹ́ lórí aládé? Nígbà tá à ń sọ ìtọ́ Ọ̀rànyàn fún ara rẹ̀ tó jẹ́ jagunjagun, àwọn tó jùlọ ń bẹ ńlẹ̀ Yorùbá, àwọn tó jùlọ kàkàkàkà, àwọn ìlú sì ti wà. Gbogbo èmi ní àwọn ìlú bí Ọ̀wọ̀ nǹkan ti wà ní gbogbo bàtà sọ yìí, gbogbo àwọn ìlú bí Àwórì ti wà, gbogbo yí àti Ọ̀rànyàn káàkiri tí wọ́n ti tẹ Ọ̀yọ́. Ẹ wá wọ àwọn ìlú yẹn tó jẹ́ pé ọba àtọ̀lẹ́dọ́lẹ̀dẹ̀ ni wọ́n, kì í sọba pé wọ́n bá tà ti bí baálẹ̀ wọ́n wá dọba rárá o. Everybody wọn náà kọ́ adé wọn kúrò nífẹ̀ẹ́ ni wọ́n lọ tẹ̀gbó. Bẹ́ẹ̀ ni Ìdànrè ṣe rí, nítorí pé àwọn ìlú wọ̀nyẹn wọ́n dákẹ́ jẹ́, wọ́n yìí ṣe ń jàgídíjàgan. Ìran Yorùbá ò sí inú jàgídíjàgan. Inú jàgídíjàgan bẹ̀rẹ̀ náà ni lórí Ọ̀rànyàn náà ló ti bẹ̀rẹ̀ ní wàhálà jàgídíjàgan ọmọ ta orí Ọ̀rànyàn ló ti bẹ̀rẹ̀. Nígbà tó bẹ̀ dé Ìdànrè, táwọn ará Ìdànrè fi bí wọ́n ṣe tó hàn án pé níbo kò rí bí ní àwọn, ó padà wá sí Ifẹ̀ empty handed ni. Àwọn kan wọ́n dẹ̀ gbéṣẹ́ yẹn rán nítorí adé kan tán fẹ́ dọ́gbọ́n wọ́n fẹ́ kọ́nà ẹ̀ máwọn ará Ìdànrè lọ́wọ́. Làwọn tó jẹ́ ojúlówó fẹ́ wá sọ pé sáà sọ fún ẹ pé gbogbo tó ń ṣe yìí yóò lẹ́yìn adé ẹ̀ má lọ Ìdànrè. Àwọn tó sọ fún ọ pé kọ́ lọ Ìdànrè wọ́n ní wọ́n kàn tara wọn ni. Ó ọ̀rẹ́ yẹn dẹ̀ ń tẹ̀ láti gbọ́ abi tí ó tẹ̀dó sí, tí ó ti máa pàṣẹ ní wá kiri. Ó rí pé ibẹ̀ yẹn náà, Ìdànrè tó ń bá wà ń bẹ̀, àwọn ará Ifẹ̀ ni, tó ń bá wà bíbà tó wà ń lé ni. Ó sì rí àpèrè Ifẹ̀ náà pé tó ń bá lè rí yẹn náà jágbà ẹ̀ pé jagunjagun ni wọ́n. Gbogbo wọn bìlífù nínú iṣẹ́ ogun. Ìwọ́n tó bá gbára bá ṣe tó lọ́wọ́ rẹ lọ́ọ́ ṣe rí pólò. Òun ló bá dé Ifẹ̀ padà. Nígbà tí iṣẹ́ ọ̀rọ̀ Ọ̀yọ́ wá yọ jáde níbi àwọn kan bẹ́ o, alálùpàídà ni wọ́n wá ń da Ọ̀yọ́ láàmú gan. Ìlú Ọ̀yọ́ ti wà before kọ́ran yọ̀ tó lọ tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ wípé ó ní igi kan tó ń pè ní òòrí, igi òòrí, pé oríkì wọn a máa jẹ́ ọlọ́yọ̀ àjòrí. Torí ẹ̀ mo sọ fún yín rí pé most àwọn orílẹ̀ tẹ́ wọ́n yẹn ló lóríkì. Ara tá a máa fi dá lù mọ̀ ní oríkì wọn. Ara tá a sì máa fi dá èèyàn mọ̀ ní oríkì tí bá gbé sórí. Oríkì ni ó sọ bí tó ti wá. Tá bá kí ọ kí ọ kí ọ wọ́n mọ̀ bí tó ti wá nígboro lè fẹ̀. Ó níbi tá kí ọ dé tá fi mọ̀ bí tó ti wá. Bẹ́ẹ̀ náà wọ́n sọ nígbà kìnìún àwọn aláwọn Ìjẹ̀bú, Sudan náà ti wá. Sudan ẹ̀ tí wàá rí Ìjẹ̀bú fi wé kankan. Gbogbo tán Sudan, Ìjẹ̀bú ti wá. Àwọn Ọ̀yọ́ yìí náà ni ó, àwọn náà pa ìtàn yìí. Àwọn náà wọ́n sọ pé gbogbo àwa láti Saudi Arabia.
Àwọn àtàtàwọn Ọ̀yọ́ kó dání nìyẹn, nítorí pé nítòsí bí ibẹ̀ ni mò ń lọ yìí. Wọ́n wá fa Àdìgbọ̀n nígbà tó dé Ọ̀yọ́, tó lọ tí Ọ̀yọ́ dó, wọ́n fi ṣe war camp, torí àwọn tí ń gbésùmọ̀mí wórí ilẹ̀ Yorùbá tó ń cross border omi Ọya, odò Ọya. Ìwọ tó bá fẹ́ mọ nǹkan tá à ń sọ, lọ sí Jẹ́bà, wàá rí, tàbí Bòdè Ṣáàdù, wàá rí báńdì Jẹ́bà, wàá rí bíríìjì tó yìnbó ṣe lónìí síbẹ̀. Odò tá a ní wọ́n ń cross nìyẹn. Odò ńlá ni, kì í ṣe odò kékeré. Òun náà ń pè ní River Niger bí River Benue dé ni River Niger, River Benue, sorry, River Niger ni. Òun ni àwọn Tápà àti ibẹ̀ ní gbogbo kìlọ̀ Bòdè Ṣáàdù àti Jẹ́bà. So lálàfo yẹn, ibẹ̀ ni Ọ̀yọ́ àkọ́kọ́ ti exist. Ẹ wá béèrè pé ṣé Ọ̀rànyàn ṣó jẹ ọba sí Ọ̀yọ́? Wàhálà tó wà lórí ibẹ̀ yẹn, mo sọ nínú ìtàn mi, kò jọba bẹ́ẹ̀ o, kò jọba, ṣùgbọ́n ó dúró bí olórí ìlú. Ìtàn pè lọ́ba jíjẹ kì í ṣe pé kéèyàn káyẹ̀ má jì kó kàn jókòó kó lọ wá adé kan kó de sórí kí ní èmi lọ́ba gbogbo yín bí àwọn ọba àwọn onífújì rárá o. Ìwúyè máa ń wà áfọ́ba àádẹ́rọba ńlá lẹ̀ Yorùbá tí ó gbárùkù tí ó gbàdélé ọba lórí, tí ó ṣàdúrà fún pé o ọba ìlú ìlérè o, bẹ́ẹ̀ ṣe mọ́ tí ó tulẹ̀ fún gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ fídíò tí mo ti ṣe lọ. Gbogbo ẹ̀ ló létò, kì í ṣe pé yóò kàkàdé nílé ọbì kan yóò ní mo ti dọba yín lónìí. Kì í rí bẹ́ẹ̀. Ètò ọba ń bẹ, tá a bá ṣètò ọba fún èèyàn, wọn yìí sọba. Ètò ó wà níbi ọba jíjẹ, torí ẹgbẹ́ mi tí wọn yìí máa ń sọ̀tàn, wọ́n ní Ọ̀rànyàn kan jọba ni. Ṣé Ọ̀rànyàn lè jẹ ọba kó pa odidi ìlú tì, kó dẹ̀ gba Ifẹ̀ padà wá? Ní mo fẹ́ fàyọ náà, ọ̀rọ̀ mi ni pé Ọ̀rànyàn nígbà tó kúrò lọ́yọ̀ọ́, ó padà wá fẹ̀ láti wá du apèrè Ifẹ̀. Bó ṣe gbọ́ pé ọba tó wà ńbẹ̀ ó gbéṣẹ̀, ó padà wá láti wá du apèrè Ifẹ̀. Girigirigirigirigiri, èèyàn dogun ogun ní o, kì í ṣe pé wọ́n mú ní kékeré pé èmi ló kàn, àwọn alọ́ntẹ̀ wọ́n ń ba ogun gidi. Nígbà tí wọ́n fẹ́ gba ìjọba gáràjì ló ṣe sọ́lẹ̀ nífẹ̀ẹ́. Ẹ lọ gbọ́ ìtàn yìí lẹ́nu àwọn ará Ifẹ̀ dáadáa. Ọ̀rànyàn mú nǹkan lẹ̀ gidi gan lórí ọ̀rọ̀ ọlọ́ba Ifẹ̀ tó dẹ̀ lé tó fi ti àfipá tí ò sẹ́ni tó ní wọ́bẹ̀. Kì í ṣe pé wọ́n máa lọ sọ́ọ̀tì àfidá o, wọ́n fi oògùn burúkú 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 ni wọ́n dà sílẹ̀ sáàfin pé nígbà wọ́bẹ̀ ó tẹ̀ yóò kú, káwọn ará Ifẹ̀ tó tu bẹ̀dà nígbà tó Ọ̀rànyàn kú fúnra rẹ̀. Ó wá ronú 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 pé bó ṣe wá ṣe wàhálà tó láyé, kí l'achievement òun? Ẹ mọ̀ pé èèyàn máa jókòó tí ó máa ronú pé kí ni mo achieve gan nínú gbogbo tí mo ń bá kiri. Ọtí lọ Bẹ̀ní, ọtí lọ́mọ ń bẹ̀, wọ́n ti lọ ọ̀dẹ̀rìn lọ́jà nítorí adé ọ̀rá bí gbẹgbà, ọtí wá sọ̀yọ́, ọtí kílẹ̀lẹ̀ fúnfẹ̀ padà ń bẹ̀. But ibẹ̀ ó wá ìgbà tó ronú tó rí consider Ọ̀yọ́ pé jíkò kúkú lọ jókòó sọ́dọ̀ àwọn ọmọ òun níbẹ̀. Ìgbà yẹn kó rìn dé ààyè kan ni wọ́n sọ fún un. Ìtàn sọ pé ìlú kan ń bẹ tí wọ́n ń pè ní Oko ní Ọ̀rànyàn dé, tí ọ̀rẹ́ rẹ̀ kan ti bá sọ̀rọ̀ lókù pé Ọ̀rànyàn, wọ́n ṣe wá lọ fáábáwọn tí wọ́n rìn jìnnà sáwọn ọmọ rẹ̀, pé dáadáa ló wà lórí oyè báyìí, dáadáa ní ìṣèjọba ìlú yìí báyìí. Àwọn dàda dẹ̀ ní ìgbà táwọn dàda dàgbà, ọba tó wà ń lu yẹn, wọ́n lè kú lórí yẹn, wọ́n fún ọ̀sẹ̀ out ni, nítorí pé ibi táwọn ọmọ Ọ̀rànyàn bá wà, àṣà pé bàbá wọn alágbára ni, àwọn náà wọ́n máa ń di, wọ́n máa ń da tẹ́rọ̀ sílùú yẹn ni. Tó dàda òun náà mú kẹ́rẹ́ gbogbo àdúgbò yẹn. Ìta dàda ń bọ̀, dàda tó sọ pé òlẹ́jà, dàda wo ní òlẹ́jà, dàda ìlú tí dàda fúnra rẹ̀ dálẹ̀ ní dàda Àjàká, ó wọ Kogi. Ìtànkálẹ̀ tó gbọ́ lẹ́nu mi lẹ́nìí, Àárín ìlú bíi méjì mẹ́ta kan tó jẹ́ pé Dàda ló dá wọn lẹ̀ ní Kogi. Màá sì lórúkọ àwọn ìlú yẹn wá níjọ́ tọ́rọ̀ bá kọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dàda, Dàda Àjàká. Dàda tó wá sọ pé Dàda ò lè jà, ògbó lábúrò tó gbójú, àbúrò rẹ̀ Ṣàngó ni. Dàda gẹ́gẹ́ iṣẹ́ ẹran rírọ̀. Dàda tẹ̀ wọ́n kì í ṣe ẹran rírọ̀. Nígbà tí Ọ̀rànmíyàn wá gbọ́ ní òkò wípé Dàda ní rìn lọ́wọ́ òun ní àpèrè, àpèrè ti di àpèrè Dàda, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún kò dé Ọ̀yọ́ mọ́ tó fi padà sí Ifẹ̀. Ó dé Ilé Ifẹ̀ náà gbọ́ bí oṣù kẹta àbí oṣù 2 náà ló ti kú, náà ní Dàda kú. Ẹ wá sọ fún wọn níbẹ̀ yẹn pé bóò làwọn Aláàfin àná, àwọn Aláàfin ìgbà náà, bóò náà ṣe máa ń ṣe lójú orí Ọ̀rànyàn, kí ni wọ́n lọ máa ṣe ń bẹ̀ tá bá ń bọ̀ wá fẹ̀tà ní gbà wọ́n lálejò. Ìtàn ṣe rí, wọ́n kàn fẹ́ dalẹ̀ Yorùbá rú ni pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀yọ́. Wọ́n fẹ́ fi ọ̀rọ̀ Ọ̀yọ́, wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n àwa ti mọ ibi tí wàhálà ti wá. Níbo wàhálà ti wá lórí ọ̀rọ̀ ìtàn Ọ̀yọ́? Òun náà ni pé nígbà tí ogun kó Ọ̀yọ́, àsáwọ̀ tí ń bẹ lọ́yọ̀ọ́, ó jẹ́ tó bá tó rí kàńdánù rẹ̀ sí Ọ̀yọ́ jọ jáde báyìí kí ẹ ti lè rí òdodo òdodo Ọ̀yọ́. Kàńdá ń bẹ nínú rẹ̀ sí wọn gidi gan, nítorí pé Ọ̀yọ́ darapọ̀ mọ́ ayé. Nígbà tá à ń sọ pariwo pé Ọ̀yọ́ ẹ òun ló ń kọ̀ tó gbogbo lẹ̀, òun ní í ṣe gbogbo kíní kan, Ọ̀yọ́ lọ́ba, Ọ̀yọ́ níjòyè, Ọ̀yọ́ ní kíní kan. Ifẹ̀ tá à ń pariwo yìí ní gbogbo West Africa, ìlú wo làwọn èèyàn recognize yìí pé ibẹ̀ làwọn ti wá? Ifẹ̀. Ọ̀yọ́ ò ní descendant kan pé àwọn tá a wá tá a sí kúrò lọ́yọ̀ọ́ rèé. Mélòó ìlú tó kúrò látọ̀yọ́ tó lọ tẹ̀dú? Ẹ jẹ́ sọ iye tó lọ pé ọba tí ìfọba jẹ, ẹ sọ iye ọba tó wà lágbègbè yẹn tó jẹ́ pé Aláàfin ló fi jẹ, sálàáfin ló fi Olúgbọ́n jẹ, Aláàfin ló fi Olúgbọ́n jẹ. Àwọn ìlú táláàfin ń tò lẹ́yìn ìgbà yẹn náà l'Ògbómọ̀ṣọ́, kì í sì ló fi tó Ògbómọ̀ṣọ́. Àwọn Ògbómọ̀ṣọ́ tó ní ìtàn yẹn ò rí bẹ́ẹ̀. Wọ́n lólúgbọ́n ló lélẹ̀ according to history. So oríṣiríṣi ìtàn lẹ́ẹ̀ma bá pàdé. Ó nígbà tí wọ́n tó pàdé lẹ́nu àwọn tó ní ìtàn gẹ́gẹ́ ló jẹ́ kí gbé àbábá Ògbómọ̀ṣọ́ kan báyìí wá gbà kan tẹ̀rí tí mo show picture wọn. Ọ̀yọ́ tó ní kọ́ lọ́yọ́ tó control, Ọ̀yọ́ tó control, Ọ̀yọ́ Kàtúngà ni, Ọ̀yọ́ lé òun ni Ọ̀yọ́ tó control lẹ Yorùbá. Kò ní ẹ̀jẹ̀ kó control lẹ Yorùbá, kò wọ́n máa ní ọba bá lórí ohun gbogbo. Ṣé Ọ̀yọ́ ọgbà náà lọ́hùn só bá lórí ilẹ̀ Yorùbá ni? Ara àwọn ìbéèrè tí mo ti fẹ́ kẹ́ béèrè ni. Ọ̀yọ́ Kàtúngà só bá lórí ilẹ̀ Yorùbá ni? Tábà ní ọba bá lórí ohun gbogbo, ọba bá lórí oṣó, ló bá lórí àjẹ́. Kí nìdí tó bá fi bá lórí oṣó tó bá lórí àjẹ́? Tí àjẹ́ bá lọ ọ̀tá tó bá fàdìgbọ̀n, ó tó ẹ̀yin ìyàwó má bínú sí mi o, tó bá fàdìgbọ̀n ta tí bá sábọ̀ ọ̀dọ̀ ọba ní ń bọ̀, ọba ní ó dáàbò bò òun náà máa fi sọ pé ọba bá lórí ohun gbogbo, ọba ní máa bá lórí ohun gbogbo. Tẹ́ ẹ bá lé ọmọ kan gbèrègbèrè bá sáwọ̀ lórí wọn wá, ààfin ní òsàlọ̀ ọbọ̀ da yẹ bò ni wọn àbẹ pé kí ni ló ṣe. Tí wọ́n á jẹ́ pé tó yẹ kí gbogbo ìlú bá wí sí ni wọ́n á mú jáde, wọ́n á bá wí pé tó ṣe ò dáa. Ọwọ́ lọ ṣàfàdìgbọ̀n wọn sábọ̀ lé bí Yorùbá ti rí nù. Ṣùgbọ́n jẹ́ pé lè tán fẹ́ yẹn jẹ ní ìlú dìde ogun sáwọn tí ń lè bọ̀. So bó ṣe rí nìyẹn láti jọ. Ẹ wá sọ ìlú tí Ọ̀yọ́ ṣe rú rẹ̀ fún nílẹ̀ Yorùbá, tí ó ṣe pé Ọ̀yọ́ ń gbógun tì wọ́n. Ọ̀yọ́ nílùú tí gbogbo ilẹ̀ Yorùbá wá rí bí wàhálà wọn, bí ìṣòro. So gbọ́dọ̀ Ọ̀yọ́ ti gbà wọ́n. Tí Ọ̀yọ́ bá ba lórí ilẹ̀ Yorùbá ni, kò ní gbógun ti Lísàbí. Lísàbí ò ní tígun tì í pé kó fún àwọn èèyàn ńlẹ̀ ní tipátipá, àbí òsì kéèsì Lísàbí ń bẹ̀ mọ́. Kí èso ṣẹlẹ̀ níjẹ̀ṣà tí wọ́n resist Ọ̀yọ́, ẹ lọ wo àwọn ibi tí wọ́n ti resist wọn nílẹ̀ Yorùbá. Èkìtì ò fẹ́ rí wọn nítorí ìjẹgàba. Wọn ò wá níwà peace pé ìlú àwọn èèyàn wa làwọn eléyìí. Wọ́n wá níwà kí wọ́n gbàsákọ́lẹ̀, kí wọ́n tẹ̀rí àwọn èèyàn bá.
Ntọ́yọ̀ ṣe nìyẹn, ntọ́yìnbó rí lára wọn nu. Kì í ṣe pé òyìnbó rí wọn bí ilẹ̀ Yorùbá, kò rí wọn, ó ló fi pè wọ́n ní King of Yorùbá. Ó rí wọn bí ẹni tí ń fi agbára mú àwọn ìran rẹ̀. Ẹ dákun, ẹjọ́ tó lọ́nà, tá a nífẹ̀ẹ́ ṣerú rẹ̀ sí rí? Tẹ́ ẹ bá wá dé Togo, tẹ́ dé everywhere ní West Africa, gbogbo wọn máa tọ́ka sí pé Ilé Ifẹ̀ làwọn ti wá, Ilé Ifẹ̀ nira àwọn ti wá. Ẹ mọ iye ìran Ifẹ̀ tí ń bẹ lórí ilẹ̀ West Africa ni. Níbo làwọn Ọ̀yọ́ wà? Ẹ sọ fún mi. Àfilẹ́ tí ó pé orí ogun ló lé wọn wọ́dà omi. So èmi ò mọ̀ tán tí Laji Abbas fẹ́ sọ, tí fi sọ pé Ọ̀yọ́ lọ́ba, ọba àwọn wo, ọba àwọn wo? Àwọn tó ń gbàálẹ̀ tó ń fi bí pa, àwọn tó ń gbàyàwó wọn, àwọn tó ń gbalẹ̀ wọn, sọ́ba nu. Ẹ jẹ́ kí wọ́n á mú kankan wá tí mo fẹ́ kó da yín lójú lé nìyí. Ẹ wo ìlú tó pè ní ìlú Ìbàdàn. Ṣé mọ̀ pé agbára àgbẹ̀yìn nílẹ̀ Yorùbá, Ìbàdàn ló lò ó? Irú ẹ̀ ni Aláàfin fẹ́ máa lò, kó wá jẹ́ pé lónìí Ìbàdàn ló yẹ kó máa pariwo orú ntàláàfin pariwo. Ìbàdàn wá ṣerú ẹ̀ lẹ́ẹ̀fìrí làákàyè ó yàtọ̀ síra wọn, lẹ́ẹ̀fì mọ ọmọ àlè nínú ọmọ ọkọ. Tẹ́ ẹ bá fẹ́ mójúlówó Ọ̀yọ́, ẹ ní láti dí ẹni àwọn ilé tó wà ń bẹ lẹ́nìí, kẹfì mọ̀ bóyá lóòótọ́ ara wa ni wọ́n àbí wọ́n sára wa, torí pé wọ́n létí ló bá ń tòrò, ọmọ àlejò ìdàgbà ní o. Àṣírí Yorùbá kan lè ń gbọ́ lẹ́nu yìí. Ẹni ilé tẹ́ bá ti bá ń tòrò, ọmọ àlejò ò tí dàgbà. Táwọn ọmọ àlejò bá dàgbà tán tán gbúrò tán, ilé àwọn ó di kutukutu. Òní tí ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lè ní tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní wàhálà táwa náà lọ́wọ́lọ́wọ́ táwọn yìí. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá nípa ìtàn Ifẹ̀. Wọ́n ní kí ló tí Ifẹ̀ kì í fẹ́ rọ́ ìtàn. Mo wá ní Yorùbá tó wà láàrin yẹn ó tìkì. Tí n bá explain Yorùbá yẹn fún yín, gbogbo ilẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀. Ìtàn Ifẹ̀ òun náà ń pè ní àyájọ́ ògidì tàbá ń pè jáde lẹ́nu, òun náà ń pè ní ìtàn. Torí ẹ̀ mo sọ pé ìtàn á máa korò. Ifẹ̀ sì ní ojúlówó ìtàn lọ́wọ́. Tí Ifẹ̀ bá pa ìtàn fún ìlú míì nílẹ̀ Yorùbá, ìlú yẹn ó tù ní. Ṣùgbọ́n torí pé bọ́lá ṣe dá wọn pé wọn kì í ṣe níjàgídíjàgan lójú gbogbo ọmọ lẹ́rọ̀ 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 tá à ń rí. Nígbà tí ìlú kan àti Ifẹ̀ mú un lẹ̀ láìpẹ́ yìí, ní ìgbọ́dọ̀ dárúkọ ìlú kó má dà pé à ń ṣègbè lẹ́yìn ara wa, torí ìlú náà ìlú dáadáa ni wọ́n, èèyàn dáadáa làwọn ará bẹ̀. Wọ́n láwọn ìṣe jàgídíjàgan, ẹ̀tọ́ wọn ni wọ́n jà fún lọ́wọ́ Ifẹ̀ ńgbà yẹn. Ọlọ́run lẹ̀ ṣe, Ọlọ́run ní gbogbo ẹ̀ ti wà lálàáfíà. Ṣùgbọ́n nǹkan kan wà tí Ifẹ̀ dánwò lójú mi tí ẹ̀rù Ọlọ́run fi bà mí. Ṣé ẹ mọ̀ pé bí ìlú yẹn ṣe ní oògùn tó táwọn èèyàn kó amúníṣàn fún, wọn kó oògùn fún wọn, oògùn ni wọ́n fi ja ogun yẹn nígbà tá a sọ yìí. Ṣé ẹ mọ̀ pé Ifẹ̀ ní kinní kan tí Ifẹ̀ bá pàdé àwọn ará abé nígbà yẹn pé àwọn nọ́mbọ̀ yìí tá bá dì wọ́n mú, ó ní ohun tí Ifẹ̀ wọn máa sọ lẹ́nu bí ìtàn tí gbogbo àwọn oògùn tí mẹ́ta ara wọn yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Ẹ lọ wádìí ẹ̀, ń bẹ nílé Ifẹ̀. Torí ẹ̀ láṣẹ máa sọ fáwọn èèyàn, tá a bá so oògùn kalẹ̀ báyìí pé àṣìṣe àti wàá rọ sínú sẹ́rẹ́, bóyá à ń lọ oògùn yẹn lọ́wọ́, àwọn àrọ́ lọ́wọ́, ẹnìkan wá dé bá wa ń bẹ̀ wọ́n ní, ah, oògùn yìí mo rí pé oògùn ńlá ni, ẹ dákun ẹ kọ́ mi nídìí rẹ̀. A ní sọ ìdí oògùn yẹn nígbà tá à ń ṣiṣẹ́ lórí oògùn yẹn lọ́wọ́. Ibùn tá a bá ti ń lo oògùn yẹn sára, a ní sọ ìdí rẹ̀ jáde lẹ́nu. A máa kọ́ ọ́ lẹ̀ ní, ọ́ kọ́ lẹ̀ ní pé ewé kínní, ewé igbá, ewé àwo, ewé kòkó bàbá sásùn ńlá fi ṣe. Torí tó o bá ti ń rán lẹ́nu pé òun atari kan ní àtẹwé yèyè méje pẹ̀lú akọ pọ́nrí mẹ́rin gàkànlá kó sí, oògùn yẹn máa bàjẹ́, yóò máa wíìkì agbára oògùn yẹn. Nǹkan pè ní ìtànú, example rẹ̀ mo fún yín o.
Ìtàn yìí ní ń bẹ lọ́wọ́ Ifẹ̀, because kò sí ìlú tí wọ́n tẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n fi fá tẹ̀ tí ò ní fá tó tẹ̀. Náà ńgbà tí wàhálà Ọ̀yọ́ dẹ̀ dé, tí Ìbàrùbá tú Ọ̀yọ́, àwọn Ìbàrùbá ló kọ́kọ́ tú. Nílò ya Ìbàrùbá àti Ọ̀yọ́ àtàwọn ará Ọ̀yọ́, wọ́n dọ̀rẹ́ ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ fèsì Tápà. Tápà náà tú. Gbà Tápà náà tú, wọ́n tún padà, wọ́n tún dọ̀rẹ́ ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún Tápà náà pé ìwọ náà gba oyè báyìí, ìwọ náà tó jẹ́ Ìbàrùbá gboyè báyìí. Tẹ́ bá dẹ̀ wò ó, àwọn tó bí ọmọ fún Ọ̀rànyàn gẹ́ńbẹ̀ yẹn, wọ́n yìí ṣe Yorùbá. Ìbàrùbá nìyá Dàda Àjàká, Tápà nìyá Ṣàngó. Ẹ wá wo láti gbà yẹn títí dìgbà tá a wà yìí, ẹ lọ wo blood wọn, DNA wọn dáadáa, ẹ lọ wo DNA Ọ̀yọ́ dáadáa, ṣé Yorùbá ni wọ́n? Àwọn tí wọ́n gbà lórí Yorùbá lónìí pé àwọn ní Yorùbá, Ọ̀yọ́ lọ́la bá, ẹ lọ wádìí wọn, DNA wọn. Tábà tí wọ́n bá sùn lọ yẹ kí wọ́n lọ ṣe ghost DNA fún wọn ká fi mọ̀ bóyá relate mọ́ ìlú Ifẹ̀. Ibi tí ń bọ́ ọ̀rọ̀ mi lọ gangan mo dé o, torí kò yí ọ̀pọ̀lọpọ̀, kò dé yí àwọn náà tí wọ́n ń jà. Torí ẹ̀ lẹ́fìrí rí wọn pé gbogbo ọ̀rọ̀ àjọ pátá ọ̀dàlẹ̀ Yorùbá ni. Gbogbo olóṣèlú tàwa lẹ́yìn àwọn anákó wa síbẹ̀. Ẹ̀yin lè jẹ́ kí Tápọ̀ mọ́dọ̀ wa, ẹ̀yin lè jẹ́ kí àwọn Ìbàrùbá kó di pé wọ́n mọ̀ wá, ẹ̀yin lè introduce Fúlàní sílẹ̀ Yorùbá. Àwọn iná ni àwọn náà gba àwọn Mali lálejò, ẹgbà Mali lálejò. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàlẹ̀ tẹ́ wọ́n lọrin ó jẹ́ pé ọmọ Mali ni wọ́n. Gbogbo àwọn Sàràkí nǹkan kan, gbogbo àwọn ìmáàmù Ọ̀fà, Mali gbogbo wọn. Malian ní ìmáàmù Ọ̀fà tó fún ara rẹ̀ mọ̀ pé wọ́n iṣẹ́ ìran Yorùbá. Bóun ò sí ní kó gbójà lẹ̀ Yorùbá, bóun ò sí ní bú Ilé Ifẹ̀, bóun ò sí ní fẹ́ tí àpèrè Ifẹ̀ wò ó. Torí ẹ̀ ni mo fẹ́ fi kíní ìṣe ìpè fún gbogbo ilẹ̀ Yorùbá pé ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ Ifẹ̀. Ifẹ̀ tẹ́ ẹni tọ̀yọ̀ ń fèsì lójoojúmọ́ yìí, wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀ṣì yín. Nígbà táwọn bá fọ́ orírun yín, gbogbo yóò fọ́nká. Èyí tó fẹ́ ṣẹlẹ̀ nu, ó sì ti fẹ́ ní support ìjọba nínú. Àwọn ìjọba tẹ́ ẹ bẹ́ wọ̀n yẹn náà, púpọ̀ nínú wọn náà iṣẹ́ ara wa, púpọ̀ nínú àtọ̀húnrìn wa ló pọ̀ jù. Tẹ́ bá rí wọn tí wọ́n misbehave káàkiri, tẹ́nìkan jẹ́ ń fẹ̀ tó tó lọ jẹ́ lọ́yọ̀ọ́, ẹ̀rọ afurasí irú wọn náà o. Gbogbo wọn náà iṣẹ́ ara wa o. Kọ́ lọ́ọ́ bá láàánú ṣàánú ilẹ̀ Yorùbá ni o. Gbogbo orí ilẹ̀ Yorùbá, ọwọ́ àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ló wà. Àwa ló kù sí lọ́wọ́ ká má fògùn ẹ̀yìn jára wa, ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n bínú gbọ́ kí ní àná sọ̀rọ̀ tí wọ́n ní mò ń bínú sọ̀rọ̀ ni. Mi ì bínú sọ̀rọ̀ ni o, mi ì bínú sí, mi ì tó sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ìrìsà, ṣùgbọ́n mo mọ̀ fi ọ̀rọ̀ yẹn jíjà bàbá ni. Àwọn tí mo rí pé ó máa ṣẹlẹ̀ tó bá yá ní ìṣẹ̀lẹ̀ yìí, bó o lọ mọ àlè ó sì máa sọ fọmọ ọkọ pé mo lọ gbẹ́rù rẹ̀ sí i lórí ilẹ̀ bàbá rẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n mọ wá fọ́ọ̀nì nígbà yẹn. Bàbá ò ní àsìkò tó fún yín kẹ́yìn náà ó dìde, kẹ́ mọ irú ètò òṣèlú kẹ́yìn náà ó play, kẹ́ fi gbára yín. Wọ́n ní ọmọ kékeré gbàgbàgbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹ má sẹ́mi o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í sojú lásán o. Àsìkò títí yín làwọn ọmọ àlè fẹ́ take over ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó kù sọ́wọ́ yín tẹ̀yìn náà bá play politics tó bá yẹ kẹ́ play, ẹ play card tó bá yẹ kẹ́ play, ẹ play ẹ̀. Àwa dúró tì yín. Torí ẹ̀ la fi ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá pé tọ́wọ́ bá tẹ̀ tẹ òmìnira, àwọn kàńdá ò ní lágbára lórí wa, àwọn ọmọ kóòrè ilẹ̀ dìmú, wọ́n lè mọ bí wọ́n sì ṣètò. Èèyàn sáà lè máa wo bàbá ilé bàbá rẹ̀ kó bàjẹ́. Bí fíìmù kan tí mo wò ní Maxwell àti Julius Caesar, fíìmù Italian mú fíìmù kan, wọ́n ti jẹ́ sọ̀rọ̀ fíìmù yẹn níbà wọ́n kí wọ́n fẹ́ gbé ẹ̀tọ́ èèyàn, kí àlejò fẹ́ gba ẹ̀tọ́ lọ́wọ́ ọmọ onílé, ṣẹgbẹ́ kéèyàn fẹ́ níyàn lélẹ̀ lé lórí ni.
Ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn o. Ọ̀ọ́nìrìṣà kábíyèsí, ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn. Àwọn tẹ́lẹ̀ tí báyìí fà kan gbẹ̀yìn, ó yá ṣe DNA wọn sọ sára wa ni wọ́n. Question mi ìgbẹ̀yìn nu tí máa béèrè lórí ọ̀rọ̀ yẹn, ṣé ara wa ni wọ́n? Kó mọ̀ jẹ́ pé a ti gbójú orú sára wa. Ẹni ẹ̀dá tí a bá ti tí wọ́n ti lè látàn lódì kì í sára wa, tó fòdì ẹ̀yìn sáàrin tó wá ṣetán báyìí ṣetán báyìí, kì í sára wa o. Bàbá, ẹ̀yin ni kẹ́ wá bẹ́ẹ̀ ṣe play politics. Tẹ́ ẹ bá pàwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá lẹ́nìí, ìtọ́pẹ̀lẹ̀ àgbààgbà náà jà wá tá a dó ìnáà lọ. Mò ń sọ gbogbo gbà, ìtọ́pẹ̀lẹ̀ àgbààgbà nu àwọn tí òye ilẹ̀ Yorùbá bá yé, ẹ̀kọ́ wọn jọ tí wọ́n decide lónìí. Nítorí mọ́rú Ìbàdàn tí ò máa ẹ fi mọ ọmọ àlè sọmọ ọkọ o. Ìbàdàn tó lu empire gbẹ̀yìn gan ọjà pé òun ṣẹgbẹ́ pé òun jùfẹ́ lọ. Ṣé bẹ́ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Ládọjà? Ṣé bẹ́ẹ̀ gbọ́n tó sọ lẹ́yìn local government 11 tó lọ kó sáwọn lábẹ́? Àwọn ẹ̀ṣọ́ ọba ilẹ̀ Yorùbá, ọba Ìbàdàn làwọn, because ó ní ètò, ó létò. Nígbà táwọn tó wà ní Ghana bá ń wálé, táwọn tó wà ní Congo, Togo, nkankan, tẹ́lifọ̀ ní wọ́n padà wá sí Ilé-Ifẹ̀. Tẹ́yìn tẹ́ wá jára Ọ̀yọ́ wá ń dì náà Ifẹ̀, tẹ́ Ilé-Ifẹ̀ làgbà wọn. Ẹ ṣe níbi kan tá a ti tí a sọ pé bóyá ibi tẹ́ ti wá rè. Ó túmọ̀ sí pé àti wà ń bẹ̀, a gbọ́dọ̀ ìfura ń bẹ lórí wọn. A ní láti mọ ohun tí ń ṣẹlẹ̀ sí wọn, bó ṣe jẹ́. A gbọ́dọ̀ mọ bó ṣe jẹ́. Ìdí nìyẹn tí wọ́n fẹ́ kí Yorùbá ṣàpérò lórí ọ̀rọ̀ yìí. Àpérò gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ yìí, kì í ṣe ta gbọ́dọ̀ fojú lásán wò, torí Yorùbá ní kò wọn ní kò ní ṣe ń gbé yìí ká ní lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n mọ láwọn àsọmọgbè tí ó máa sọ pé àwọn làwọn lòpìtàn, wọ́n mọ gbé tàn kalẹ̀ lódìlódì. Wọ́n sì ní wọ́n ní téèyàn bá jẹun kógún, ìtàkìtà lèèyàn máa pa. Ìtàn Reverend Samuel Johnson Ọ̀kànbí, ibi tó ti wáyé inú iṣẹ́ tí ní báyìí sí. Bá àjájì bọ́nílẹ̀ ò bá fura wọn ló lè ní oko ìfurasí lóògùn oògùn àwọn àgbàlagbà. Ẹja máa fura o, ẹja máa fura. Gbogbo tó ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá ní pé mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, mo ń jẹ́ máa yé yín ní gbogbo gbà. Ó dàbí ẹni pé ejò lọ́wọ́ nú. Lẹ́nìí, èèyàn nìkan fún mi ní analysis lórí bóò ní Yorùbá Fúlàní ṣe pọ̀ tó nínú ìran Yorùbá, àwọn elèlé tó wà nínú ìran Yorùbá. Ó ní elèlé ti kó ìdá 40 nínú ìran Yorùbá. Gbogbo wa ká dẹ̀ dé ìlànà nínú àwọn tó jẹ́ elèlé náà sì dára wọn mọ̀ pé lóòótọ́ ni elèlé làwọn. Màá kà á fún yín lónìí. Elèlé tó kọ ìtàn tí ń sọ̀rọ̀ nípa ìtàn Yorùbá pọ̀ o, tá a fura sí, tí gbogbo wọn ń dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Èlèlé pọ̀ nínú wọn gan, àwọn àjòjì gòdògbò tó ti pẹ́ nínú ìran Yorùbá. Wọ́n ní sí wípé wá pẹ́ lára ọṣẹ yìí dọ́ṣẹ́ ni. Àwọn nígbà gbogbo àwọn ti dọ́ṣẹ́, báwọn ti dára wa. Mo tún sọ kankan nínú program tá a ṣe lánàá wípé a lè wá ìran sínú ìran Yorùbá, ṣùgbọ́n a lè wá ìran Yorùbá lọ sínú ìran míì. Àwọn àjòjì gbogbo yóò tẹ̀ wá síbẹ̀ rárá. Wọ́n ní àwọn gangan gangan ní Yorùbá, àwọn làwọn lédè, pé àwa la twist èdè àwọn, débi pé ó túmọ̀ orúkọ tó Odùduwà jẹ́. Bàbá wa lérí ọlá tó tí wọ́n ń jẹ́ Odùduwà, ó twist orúkọ wọn, ó ń jẹ́ máa yé wa pé orúkọ yẹn nítumọ̀ lédè tàwọn. Gbogbo tẹ̀ bá dẹ̀ wo èdè Yorùbá, Odùduwà ò nítumọ̀, bóyá lọ́wọ́ àwọn tó ti béèrè. Òun ni mo ṣe ń sọ pé káwọn èèyàn wá wọn fura. Ọ̀pọ̀lọpọ̀ yín sì lẹ ti fi ejò òru sára yín nípa pé kẹ́ rán ọmọdé sílé ìwé, kẹ́ mọ sọ fáwọn ọ̀gá wọn pé ẹ̀fẹ́ kọ́ ọmọ yìí ó sọ Yorùbá rárá.
Níbi tákòbá ti bá èdè Yorùbá nìyẹn o. Àwọn tí wọ́n sì mọ pàtàkì èdè Yorùbá, wọ́n ti hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́ díẹ̀díẹ̀. Èdè Yorùbá, nígbà tí màá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá wá, ẹ jẹ́ ìwọ́jọ́ kan tó máa dùn. Mo fẹ́ kẹ́ ẹ mọ bédè Yorùbá ṣe pàtàkì tó. Tá a dán nǹkan wò tẹ́ ẹ rí, tá a lo ohùn lásán tí n tá a fẹ́ kó ṣẹlẹ̀ ó sì ṣẹlẹ̀. Mo kàn fẹ́ fi mọ how powerful Yorùbá language is, but kì í ṣe ní ẹ̀yẹ ìfilẹ̀ dọjọ́ ní ọjọ́ rí. Mo fẹ́ kí practical wáyé láàrin ọdún yìí tá a fi mọ bédè Yorùbá ṣe pàtàkì sí. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ tí mo fẹ́ kó dá yín lójú, mo fẹ́ fi dá yín lójú lẹ́nìí. Èdè Yorùbá tí gbogbo yín ń pè fún vernacular, tí wọ́n ń condemn gbogbo school, gbogbo private school, tí wọ́n dá àwọn ọmọ yín ó sọ mọ́, ewu ńlá ọjọ́ iwájú. Mo ti pariwo ẹgbẹ́ àwọn fídíò mi láìmọye ìgbà. Ewu ńlá ni o, torí tọ́mọ ò bá gbọ́ èdè yìí dáadáa, kò ní ìró lọ́rùn láti lè ṣàpèjúwe bí ìran rẹ̀ ti rí. Tẹ́mi ò bá gbọ́ Yorùbá, kéèyàn béèrè lọ́wọ́ mi pé ta ni Odùduwà, nǹkan mìíràn àwọn sọ irú ẹ̀ ló pọ̀ jù. Ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ ta lódùduwà, kí ni wọ́n ń pè lódùduwà? Bàbá gan ò mọ̀ túmọ̀ rẹ̀ débi ìyá. Ẹ jáde assignment fúnra wa lórí kàní. Tó bá di abala àríwísí, ẹni tó bá mọ̀ túmọ̀ tán pẹ̀lú Odùduwà, kò wọ́n kọ síbẹ̀, kí wọ́n kọ̀ kọ síbẹ̀. Gbogbo alámùgbé lérí ọlá bàbá wa ní ń jẹ́ Odùduwà. Kí nìdí tí ọ̀rọ̀ Odùduwà fi rí bó ṣe rí yẹn tó fi pẹ̀lú Odùduwà? Tọrọ ọmọ Ìgbò yẹn jẹ́ yé wa pé Yorùbá ò mọ ìtumọ̀ Odùduwà. Ìdí nìyẹn, àwọn mọ̀ ń tàwọn làwọn ṣe ń sọ orúkọ rẹ̀. Àkàwé méjì kan máa mú wá lórí kíní yìí. Màá gbé fídíò ọkùnrin yẹn wá, màá yá fídíò gbọ́dọ̀ àkàwá náà wá táwọn náà ti ṣàlàyé nípa Odùduwà. Màá jẹ́ ẹgbọ́n méjèèjì sétí kí wàá fi compare tọmọkùnrin yẹn sọ àti how deep is ìtàn Yorùbá. Lọ́sàn-án yìí, kíní kan náà tó wà tí mo tún ṣe alábàápàdé rẹ̀. Mo pàdé ọmọkùnrin kan online, bàbá kan ń sọ̀rọ̀, wọ́n gbé wá sórí rédíò station kan nìbàdàn. Ó wá ń yànnàná, bàbá yìí ń yànnàná nípa Ṣàngó. Wọ́n wá ń ṣàlàyé irú èèyàn tí Ṣàngó jẹ́, pé Ṣàngó ọ̀run ó yàtọ̀ sí Ṣàngó títí Ọ̀yọ́. Ní tí bàbá yẹn ti ń ṣàlàyé, ọmọ tó jáde, ọmọ yẹn ti máa jáde bí àwọn àfáà báyìí ni ní máa ń pẹ̀lẹ́ lọ́mọ Ọ̀yọ́. Tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ burúkú kò wákùngbé tí ń sọ sí bàbá yẹn, ìyẹn kọ́ wá lọ̀rọ̀. Èmi wá wo títí bọ̀bọ́ yẹn títí tí àti bí ṣe sọ̀rọ̀ tó. Tẹ́ ẹ bá rí Yorùbá, tí Yorùbá bá ṣe mistake nínú ọ̀rọ̀ tí bá ń sọ, yóò ní àwọn ibìkan tẹ́tí máa rí pé ọmọ Yorùbá ni. Kódà kan bí ìyàsẹ́kọ̀ọ́ ẹgbẹ́ Èkó ló yàtọ̀ jù ní gbogbo ilẹ̀ Yorùbá, tó yẹ pé tó bá bímọ síbẹ̀, ọmọ yẹn ó jàṣà, kò sọgbọ́n, kò sí bí ọmọ ṣe lè jàṣà tó lẹ́kọ̀ọ́ yìí. Tó bá rágbàlagbà tí ìbá sọ máa tọ̀hún rìn wá, ara ẹnu rẹ̀ ó mọ kọ́ṣẹ́ ẹ̀ láti sọ̀rọ̀ ságbàlagbà. Ọmọ táwọn yìí, ṣùgbọ́n mo kàn fẹ́ mo fi dá yín lójú pé ọmọkùnrin yẹn Fúlàní ni. Ẹ̀ẹ́rì nínú àwọn píkṣọ̀ tí máa post sí bíbáyìí, lágbára Ọlọ́run, máa gbá píkṣọ̀ ọmọ yẹn jáde, máa post, máa jẹ́ kẹ́ ẹ rí. Òun náà wà nínú àwọn tí ń dalẹ̀ Yorùbá rú lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìsọkúsọ. Kì í ṣe Yorùbá ni o. Mo ti béèrè lọ́wọ́ rẹ̀, mo ti jẹ́ kó mọ̀ pé Fúlàní ni, torí nílùú Ọ̀yọ́, ìdajì Ọ̀yọ́ àlejò ló pọ̀ jù. Àwọn Yorùbá bẹ̀rẹ̀ péréte báyìí ni wọ́n. Bọ́ọ̀lù bọ́ọ̀lù ọ̀sẹ̀ tó yẹ tẹ́ bá lè rà pẹ̀lẹ́ lọ́mọ Ọ̀yọ́, ẹ jókòó kẹ́ ẹ̀ wò dáadáa, kẹ́tì lè rámì Yorùbá lára ẹ̀ yóò pẹ́. Kì í sọ̀rọ̀ àṣẹ sọ àbí láti fi tàbùkù àwọn ará Ọ̀yọ́. Àwọn ará Ọ̀yọ́ fúnra ara wọn mọ̀ wípé ara àwọn ogun tó jà wọn ni. Èlèlé pọ̀ nínú wọn gan tí wọ́n ń pera wọn bí Yorùbá lè ní. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ jẹ́ kọ́kọ́ mú ọ̀rọ̀ ọmọ Ìgbò yẹn wá níbi tó ti sọ̀rọ̀ nípa Odùduwà àti èdè Yorùbá. Wọ́n ń fa àwọn èdè Yorùbá wéra wọn. Ẹgbọ́n tó sọ.
I can go on and on and on to tell you that What Yoruba is speaking today is corrupted Igbo. Corrupted Igbo. I speak Yoruba fluently. So he migrated and found himself to the present location known as Ile Ife today. Ulo Ife. Ulo Ife. Ile is Ulo. That is house where something took place and happened. Now, with the Dahomey women that he fought with, he married so many of the Dahomey women, which corrupted the language of Igbo. Today, in Yoruba language, Ono is mouth, Eno. In Igbo is Ono. Eti is ear in Yoruba. In Igbo is Nti. Imi is nose in Igbo. In Yoruba is Imu. Ire is tongue in Igbo. In Yoruba is Ale. What is Gini in Igbo? In Yoruba is Kini. Okute is stone in Igbo. In Yoruba is Okuta. Ewu in Igbo is goat. In Yoruba is Owu, Ewure. I can go on and on and on to tell you that what Yoruba is speaking today is corrupted Igbo. Corrupted Igbo. I speak Yoruba fluently. I can tell you to clap your hands. Ẹ pàtẹ́wọ́ in Yoruba. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Kwa n'aka, kwa n'aka. Clap your hands. Say me will say, people will say omi, which is water. Will say me from my own tongue. Me. This one will say omi, which is water. So that was what happened. At the point of moving out, the so-called Oduduwa, he was given a mark. Igbo man, the week in Igbo cosmology is 8 days, not 7. We have Nkwonta, Nkwukwu, Ekenta, Ekuku, Orienta, Oriukwu, Afonta, Afuku, making eight. He was given a mark, Nkwo, Eke, Orie, Afọ. Nkwo, Eke, Orie. That's the original Yoruba mark. To be able to identify him wherever you see him. Then ask them, what is the meaning of Oduduwa? What is the meaning in Yoruba? It has no meaning. But in Igbo, it has meaning. Oduduwa. Because in a Zuzu, a prince like you, gịnị, come on, dudu, dudu, shinu mpọ. Come dudu punga, ịhụrụ odudu nwa eze, odudu nefe, lekwe nwa eze, nkwakọ ní odudu arị. Come on, dudu punga ọsịsọ, odudu nwa eze, odudu nwa. Ele onye ga, oh, ihe odudu nwa eze, oke ọ gafee ne, ei, Chineke ekwekwere. Ai, odudu nwa, ai. Then I call it Oduduwa. It has no meaning in Igbo. If you talk about Oranmiyan, all those type of things are talking about Oduduwa.
Ṣé ẹ ti ráàrin abẹ́rẹ́? Ṣé ẹ gbọ́ tó sọ dáadáa? Màá wá tún play fídíò kan ibi tí bọ́dà wa ti wá ṣàlàyé Odùduwà gangan, nítorí Odùduwà jẹ́. Mi ì fẹ́ kó tẹnu mi jáde, mo fẹ́ kó tẹnu àwọn ọmọ Ifẹ̀ gangan fún ara wọn tọ́jú ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀, kó ṣàlàyé bí Odùduwà ti jẹ́, kó mọ̀ jẹ́ pé àwọn àlẹ́kà làá máa sọ gbogbo ìgbà, káwọn náà fẹ́ rárá sọ tó lọ́pọ̀lọpọ̀ wọn bí wípé Ilé Ifẹ̀ làwọn ti máa rí history àtẹ̀wọ̀nrọ̀. Mo dẹ̀ sọ́jọ́ kínní àná, mo promise, mo ní Ifẹ̀ wọ́n mọ ògidì ìtàn, ṣùgbọ́n wọn ò ní í sọ ọ́. Kí nìdí tí wọ́n fi pe Odùduwà lálejò? Ẹ gbọ́ lẹ́nu brọ́dà wa yìí, ó ṣàlàyé rẹ̀ fún yín.
Alóko èjì kan, alo Ifẹ̀ òye lágbo, alo Ifẹ̀ akànlú bẹ́bẹ́, à ń lo Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ náà ni à ń pè ní Ifẹ̀ Oòduà. Ọ̀rọ̀ Oòduà ló máa ń cause controversy.
Ẹni ló máa ń kọ̀ sí ẹ̀.
Wọ́n máa ń sọ pé ẹ gbogbo ẹ̀ ṣe jẹ́ ọmọ Oòduà. Láàrin èmi àti èèyàn bá ṣe dáadáa, jẹ́ ká kí a lè jẹ́ ọmọ Oòduà, kò burú. Oòduà try ní ìgbà tí ó jẹ mi gbọ́dọ̀ tàn yín. Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ pé tá a bá pèèyàn ní ọmọ Oòduà, ẹ̀mọ tí bá ń tẹ̀lé yín báyìí, màá sọ pé ọmọ bàbá Sokoti ni mí. Ṣé yẹ tí wọ́n ti pẹ́yìn lẹ́bí mi? Nítorí nǹkan tí mo fi ń pè bẹ́ẹ̀ ni pé ẹ try lọ́rọ̀ ayé mi ni mo ṣe ń pè yín bẹ́ẹ̀. So àwa ni à interpret ẹ̀ sọ́tọ̀. Nǹkan tó dẹ̀ fà á tí wọ́n fi interpret ẹ̀ sọ́tọ̀ ni pé ìtàn Oòduà tí wọ́n sọ, Mẹ́kà lámúdù náà forí ẹ̀ lé.
Forí ẹ̀ lé.
So tá a bá sọ pé ọmọ Oòduà, àwọn yàrá pé àwa láti Mẹ́kà, Oòduà ọmọ Ifẹ̀ ni.
Ọ̀dà, màá béèrè question kan bẹ́ẹ̀ yẹn. Bóò ni Odùduwà gangan ṣe jẹ́ sí Ọ̀rà?
Ẹ àrọ́mọdọ́mọ Ọ̀rà ni.
So àrọ́mọdọ́mọ ọ̀rà náà ni.
Bẹ́ẹ̀ ni, àṣírí ibẹ̀ nìyẹn.
Kí la wá
Torí pé tóòtọ́ bá dé, irọ́ sá lọ ni.
Kí la wá ń bára wa fa wàhálà?
Ṣùgbọ́n nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ ò fi mọ̀ ni pé ìjà ọba ló bẹ́ sílẹ̀ láàárín Ọ̀rúnmàkẹjà àti ọba Wìnrìn. Mo sọ fún yín pé ìlà orófin ni wọ́n máa ń ti ń jẹ ọba lótùúfẹ̀. Ayọ̀ wá dé, ìlà tó dẹ̀ fi ń jẹ ọba ni pé from àkọ́bí ọkùnrin to àkọ́bí ẹlòmíràn, pé ẹ̀yin náà bí lákọ́bí báyìí, èmi náà bí tẹ̀lé yín, àkọ́bí yín ọkùnrin lè jẹ ọba, àkọ́bí mi lọ́kùnrin lè jẹ ọba, from first born to first born ni. So ní ìgbà tí àyè ọba wá ṣí sílẹ̀, Pòkúlérè àkọ́bí ni, ó lè jẹ Ọ̀rúnmàkìn. Ṣùgbọ́n ní ìgbà náà, tí èèyàn bá fẹ́ jẹ ọba lótùúfẹ̀, kò gbúdọ̀ di ojú apá kan dápá kan sí, kò gbúdọ̀ máa tẹ̀rìn, kò gbúdọ̀ ní àbàwọ́n kankan lára.
Lábàwọ́n kankan gbọ́dọ̀.
Ṣùgbọ́n Pòkúlérè ní àbàwọ́n lára. Àkọ́bí Pòkúlérè ni à ń pè ní Ọ̀rúnmàkẹjà. Àkọ́bí Pòkúlérè pé tí ẹ bá lè lo daddy mi, èmi ò sáà ní kankan láyé fẹ́ àkọ́bí. Bóun àti ọba wọn ṣe ń jà nìyẹn pé èmi máa jẹ́ ọ̀pọ̀ ara wọn gan, family crisis. Ibẹ̀ ni àwọn àgbà fẹ́ sí o pé ayọ̀ yìí pọ̀ o, ṣé báyìí máa fi ìtẹ́ Ifẹ̀ lẹ̀rí? Ní ìgbà tí à ń sọ yìí, Ṣògùn ti ń rólé, Ṣògùn ó ti ń ṣe adelé. Tí school bá ti vacant bẹ́ẹ̀, wọ́n á fi adelé sí i. Ìjà ìwà bẹ́sẹ̀ láàrin Ọ̀rúnmàkẹjà àti ọba wọn jà gan for years ni. Àgbàfọwọ́ pé òkè ó jẹ́ ọ̀dọ̀ yín nìkan ló fa ayọ̀, àwa máa lọ lo àwọn ìran yín míì tí kì í ṣe tọba.
Olúwa o.
Lórí ọlá òdìdí ni à ń pè ní Odùduwà, jagunjagun ni.
Lérí ọlá òdìdí ló.
Bẹ́ẹ̀ ni, òun ni a ṣe ń pè ní awẹ̀rìrì jagun. Ṣé àpé mo sọ ìlà àrìràmokò náà ti wá? Ṣé àpé mo sọ fún pé ìlà àrìràmokò, ogun ni náà máa ń jà. Ibẹ̀ ni wọ́n ti ránṣẹ́ sí pé kó ṣẹ́rí wálé, ìwọ náà wàá jẹ́ ẹmẹni tí ò tiẹ̀ dúró fẹ̀ tó yẹ pé ogun náà lè lọ 2 years, wọ́n lè lọ majority gan tó bá dé ń sìn ájúwa rẹ̀ kẹ́ tó mọ̀ ni ẹni má mọ̀ pé ọmọ bíi ni. Bó ṣe ṣẹ́rí wálé tán báyìí, majority wá bẹ̀rẹ̀ sí kéde pé àlejò lélẹ́yìn náà, níbo ló ti wá tó máa jẹ? Nítorí pé ó dàbí pé adédépèyàn wá láti US kó wá jẹ ọba, sọ pé lójú ẹlòmíì àlejò ni.
Àlejò ni.
Ọmọ tó pè wá jọba tí ò dé ìlú yẹn rí, but ẹ mọ̀ pé ìran ẹ̀ ìlú yẹn ni ọmọ ọba ni lẹ́sẹ̀ pé wá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ lérí ọ̀la ṣe jẹ́ ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni àwọn ni kó wá jẹun náà ló wá pé òkè opportunity rẹ̀ ló wá jà fitafita pé òkè tá bá sọ pé ẹni ni ò ní jẹ́ kó jẹ́, wọn á kó gbogbo bẹ̀. So everybody wá fi ẹ̀ pé à Ifẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni wọ́n gbé àlejò wá kó wá jẹ ọba. Òun ni àjòjì fi popular lọ́rọ̀ Odùduwà. Lẹ́gbọ́n máa ń sọ pé àjòjì ní, àjòjì ní, nítorí pé èèyàn kàn déédéé ni, kò sẹ́ni tó bá sọ àwọn tán pè náà jọ ọmọ wú ìṣó. Ṣùgbọ́n àṣírí ibẹ̀ ni pé lérí ọlá ọmọ ọ̀rọ̀ ní ìwà àràn ni.
Lọ́kàn nínú àwọn ọmọ bàbá Ọ̀rànfẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Òun ni dòní tó bá fi ń sọ ní ààfin bàbá wa Ọ̀nìrìṣà, ojoojúmọ́ náà máa ń dárúkọ ẹni tó bí Oòduà. Tí ẹ bá ń gbọ́n pé kí ló bí rèwe, ọ̀rà ló bí rèwe o, kí ló bọ́ ọ ní ọ̀rọ̀ lọ́ bọ́ ọ ní sọmọ ọ̀rọ̀ ní lérí ọ̀la. Ìgbà tí ọ̀pọ̀ èèyàn wá ń béèrè question nígbà tó jọba pé ta ni ẹni tó jọba yìí tí ẹni máa má lè yọ ọ́nà àṣẹ ẹ̀mọ́ ni, ọmọ ọ̀rọ̀ ni nà ní ìwà ọ̀ràn ẹ, ọmọ ọ̀rọ̀ ni. Ah, ṣé bàbá ẹ̀ ló lówó gan yẹn? Ọ̀rọ̀ ni à ń pè ní òdù ní àṣírí.
Mo rò pé gbogbo yín ti rí bí àlàyé tí bọ́dà wa yẹn ṣe. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé bọ́lọ́run ṣe ṣètò ìṣẹ̀dálẹ̀ Ifẹ̀ nìyẹn. Ìtàn nífẹ̀ẹ́ wọ́n pamọ́ nítorí irú àwọn ọjọ́ báyìí. Ìgbà táwọn èèyàn ń tọwọ́ bọ̀fẹ̀ lẹ́nu lẹ́ẹ̀mẹ́wàá lè tàn ń jáde. Ìyẹn kọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ti yíbù tì mọ́ Odùduwà, wọ́n fi ṣàpọ́nlé rẹ̀ ni, wọ́n fi bu ẹwà kún, tó jẹ́ pé lónìí àwọn èèyàn fẹ́ mọ̀ lò as advantage láti fi da ìtàn ilẹ̀ Yorùbá rú.
Odùduwà tẹ̀wọ̀n rọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ pé ní àtẹ̀wọ̀n rọ̀ nítorí pé wọ́n wo àwọn nǹkan ò rí di ìbí rẹ̀, wọn ò rí di ìbí ẹ̀. Jagunjagun ni, mo ti sọ nínú tẹ̀mí láìmọye ìgbà. Òun wà nínú àwọn tó ṣàtìpó lọ sílẹ̀ Egypt tí wọ́n lọ gbogbo Mali yẹn lÓdùduwà ti jagun káàkiri. Ajagun ta ni ìran wọn, bí ìran wọn ti rí nìyẹn. Kì í ṣe ìran Ọ̀yọ́ nìkan ní jagun, ìran wọn láti fẹ̀ bó ṣe rí nìyẹn. Torí ẹ̀ la ṣe ń sọ ń gbogbo mo ẹlòmíì ò ní fọpọlọ bàtàn lọ. Ìtàn lórí lọ́wọ́lọ́wọ́ náà ń pè bí mo ṣe ń lọ́pọ̀ kọ́ṣọ̀nà àwọn èèyàn pé ókè o, tọ́yọ̀ bá ń pariwo empire, tí empire dẹ̀ ti wó, tó yẹ pé ọ̀tọ̀ níbi tọ́yọ̀ wà lẹ́nìí, kì í torí ilẹ̀ empire náà wà, ilẹ̀ Ogunléndé náà wà. Kí ní wàá kí ní àwọn máa pe Ìbàdàn tó lọ sáàgbẹ̀yìn? Kí ni kí Ìbàdàn máa jẹ́ tó lọ sáàgbẹ̀yìn? Nílẹ̀ Yorùbá, ibi tí ètò ti wà, ètò modern, ètò tó fi ń jọba tí ò lè mú ìrújú wá, tí ò lè mú wàhálà wá, tí ò lè mú jà wá ní ayé ìtayé fi parẹ́ ní ètò tí Ìbàdàn ṣe fúnra wọn. The best ètò, ẹ lọ wò, ẹ lọ wo ìjọba Ìbàdàn bó ti rí, very clear. Gbogbo àwọn adájọjọ ṣètò látọjọ wà lórí ètò ọlọ́lọ́bàdé, wọ́n dẹ̀ tóra wọn síbẹ̀, kò sógun, kò sọ́tẹ̀. Tó bá kọ̀ ọ́, tó bá kú kó tó kọ̀ ọ́, ìwọ lọ́mọ wọ́n àwọn ará rẹ̀ tó lọ bẹ̀rẹ̀ láti ṣe bẹ̀rẹ̀ ní bó ti rí nínú bó ti rí ní ètò ìṣèjọba Ìbàdàn nu. Kò dàbí àwọn yòókù bá dé kóòtù àlèyànjú ẹ̀. Ẹ̀ lè sọ pé case Ìbàdàn lọ kóòtù, Ọlọ́run níjó débẹ̀ láéláé pẹ̀lú ìtọ̀tàn set kalẹ̀ yẹn. Àṣẹ ní mímọ̀ dàrú tí ó dàrú. Ṣùgbọ́n Ìbàdàn wà á kílè mọ́ pé òun ló lọ́ọ́ fi Jẹ̀bú jẹ, òun fẹ́ lọ́ọ́ fi ọbẹ̀ Èkó jẹ, òun lórí gbogbo ọba alẹ́ Nàìjíríà, Yorùbá. Àwọn ò kílè múrú ẹ̀ pẹ̀lú agbára tí Ìbàdàn ní, tó dẹ̀ jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló dá ọmọ ogun jọ sílùú Ìbàdàn tí wọ́n pè Ìbàdàn tòní. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ifẹ̀, ẹni tó kọ́kọ́ hẹ́ẹ̀dì ọmọ ogun bẹ̀ Ìbàdàn, ẹ lọ gbọ́ lóòótọ́ dáadáa tí sọ́lá ìmọ̀ ìgbà mọ́yẹ ọkùn adé, ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni. Èmi ni mo tó ń gbọ́ fact kan lọ́nà bọ́dà wa kan lórí àríwísí lábala àríwísí tó sọ fún mi pé bàbá wa bẹ́rẹ̀ lọ pé ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni. Mo ti bẹ́ẹ̀ kan jiyàn sígbà kan pé dàbí pé ọmọ eré àìsùndùnrín sí Èjìgbò ni. Wọ́n ní rárá o, pé ọdẹ ìlọ is from Ifẹ̀. Look at it. So àwọn tó gbórí gan nínú ìṣèjọba Ìbàdàn, Ifẹ̀ ni wọ́n. Olúyọ̀lé nìkan lárí tó jẹ́ gbangba tó wá látọ̀yọ́, tó jẹ́ ìbátan àwọn Aláàfin, no, ìbátan àwọn Baṣọ̀run Gáà, kì í ṣe Aláàfin gan. Ó rẹ̀ pé Aláàfin Baṣọ̀run Gáà, inú rẹ̀ ìran méjèèjì yẹn ló ti wá, sorry, ní Olúyọ̀lé. Òun nìkan adẹ̀rí nǹkan adẹ̀rí game tó play. Olúyọ̀lé náà play game. Àkànní lọ bẹ̀ nítorí dáadáa tó Olúyọ̀lé ṣe pọ̀ ojú àìdá rẹ̀ lọ, ṣùgbọ́n Olúyọ̀lé náà play game. Wọ́n ní politics tán play tó jẹ́ pé ó wà fẹ́ ti àwọn ìran Máyẹ̀ ní Ìbàdàn dọ́là. Ṣùgbọ́n nítorí lọ́ ti lọ, àdúpẹ́ fọlọ́ọ̀ba tí àwọn kan yìí fojú fònú tí wọ́n dùn lórí pé àwọn fẹ́ ráró, tá à ń tẹ̀ láti sọ fún wọn pé tó o bá lọ fẹ́ ráró, èyí tí bàbá rẹ̀ ṣe, àwọn èèyàn wù jáde.